Àjọ̀dún ayọ̀ fún Kefash.
Ẹnjìnìà Ọlákúnlé.
Ẹnjìnìà Ọlákúnlé o.
Ọkọ Mọ́túnráyọ̀ Olúwaṣeun.
Kefash.
Ọlákúnlé Abímbọ́lá Fáṣákí.
Òní lọ́jọ́ ìbí rẹ̀ o.
Happy birthday, more blessing.
Fáṣákí aláṣẹ Kefash Autos Houston, Texas wá dàgbà.
Wàhálà àgbà o. Kefash wà dàgbà láyé.
Ọkọ Mọ́túnráyọ̀ ìyá alájẹ.
Fáṣákí aláṣẹ Kefash Autos Houston, Texas wá dàgbà.
Ọkọ Mọ́túnráyọ̀.
Àbá Olúwa fi fún mi Fáṣákí.
Fáṣákí aláṣẹ Kefash Autos Houston, Texas wá dàgbà.
Ó ní dandan wá dàgbà o, wá dàgbà o. Bàbá Olúwa fìfẹ́ ọmí o.
Fáṣákí aláṣẹ Kefash Autos Houston, Texas wá dàgbà.
Òní kú láì tọ́jọ́. Bàbá Olúwa fi mí dára o.
Fáṣákí aláṣẹ Kefash Autos Houston, Texas wá dàgbà.
Happy birthday, more blessing.
Fáṣákí aláṣẹ Kefash Autos Houston, Texas wá dàgbà.
More blessing,
Ibi tí ó gbà kọjá.
Àwọn kan gbàgbé sọdá.
Wọ́n sọ̀dá. Kefash wọ́n sọ̀dá.
Oúnjẹ tó máa ra rẹ̀ dán.
Làwọn kan jẹjẹ bímọ.
Ọ̀pọ̀lọpọ̀ lẹ́mí wọ́n ti bọ́. Èyí tó jẹ́ bàbàrà o.
Ni wọ́n fi
Ni wọ́n fi ṣara rẹpẹtẹ.
Ara ara orí orí o.
Orí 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 orí.
Orí orí gbà.
Orí ìgbà orí ìgbà. Ọlákúnlé orí ìgbà.
Àánú lórí gbà o.
Orí gbà.
Òrànú.
Àánú. Irú ìrírí tí orí làwọn kan rí.
Ìrírí yẹn gangan ṣùgbọ́n àánú owó.
Tí orí gbà wọn kò rí gbà.
Ah, happy birthday, happy birthday.
Abímbọ́lá.
Ògo tuntun la fi rà fún ẹ o, Ọlákúnlé.
Happy birthday.
Happy birthday, happy birthday.
Ògo tuntun la fi rà
fún ẹ Ọlákúnlé ògo.
Happy birthday,
Ọlákúnlé ògo. Ọlákúnlé, Ọlákúnlé ògo. Ẹnjìnìà Ọlákúnlé Abímbọ́lá Fáṣákí. Gbogbo èrò tó ń bẹ ní Houston, Texas. Ẹ bá mi kí Kefash mi. Ẹ bá mi kí Kefash o. Wọ́n kú ọjọ́ ìbí òní o.
CEO Kefash Autos
tó ń bẹ ní Houston, Texas. Ẹ bá mi ká láṣẹ Kefash Logistics mi tó ń bẹ ní Houston, Texas o. Ìwọ lọmọ wọn l'Àkúrẹ́, ọmọ wọn l'Àkúrẹ́, Àkúrẹ́ olóyè mẹ́kùn tó bẹ lóńdó, amúdásílẹ̀ fún ẹnu parí. Ọlákúnlé tó bá ń gbọ́, mo túra yọ̀ lónìí kí ẹ. Káyà rere mo túra yọ̀, Olúwa ṣeun Fáṣákí lónìí kí ẹ o. Mo túra yọ̀ ìyálájẹ lónìí. Ó láṣọdún mọ́dún nìyó. Olórí nìyẹn, olórí padà di ìlú láàyè. Ó ló ṣe bàbá ó tún ṣọkọ fún. Ó ní lókè lókè lọ̀rọ̀ rẹ o. Ó lẹ́ni iwájú nìyẹn, ó ní padà rẹ̀ yín o. Ó ló ti dábàá ìyá ìnídàmọ́ kọlọ́run má fi sọ̀rọ̀ rẹ. Kọlọ́run má fi sọ̀rọ̀ rẹ o. Ó ní ìgbà ọdún Ọlákúnlé, ìgbà ọdún ó lọ́dún kan máa ní o. Mo tún ráyọ̀ òun la láṣẹ Laces and Styles mi. Alájẹ́ mo rí ẹ o. Òun Láṣẹ affordable blessed by mommy. Ẹ bá mi kọ́ Lákúnlé mi Kéfàṣ. Bàbá Olúwa fi fún mi Fàṣàkì. Bàbá Olúwa fi fẹ́ hàn mi Fàṣàkì. Bàbá Olúwa fi mí dára Fàṣàkì. Bó o bá ń gbọ́ àtìyàwó àtọmọ náà ní kí ẹ o. Wọ́n ní ire lódò lódò.
Ọlákúnlé, happy birthday, happy birthday, ògo tuntun láfìrà fún ẹ o, Ọlákúnlé.
Ah, happy birthday, happy birthday.
Kéfàṣ mi ògo tuntun, ògo tuntun.
Ọlákúnlé.
Ẹ̀yin tó ń gbàdúgbò yó, tó ń gbàdúgbò yó, tó ń gbàdúgbò yó. Gbogbo ara Houston ní Texas tó ń gbàdúgbò yó, tó ń gbàdúgbò yó. Ẹkú délé ìwò yó. Gbogbo yín wọ́n kí ẹkú délé ìwò yó. Mo tún ráyọ̀ ló rán mi wá lọ́tẹ̀ yìí o. Yálà jẹ́ ó rán mi wá torí Àbíbọ́lá Fàṣàkì.
Ẹ má ṣọ bàtà ìjó, ẹ̀pọ̀n méjì kò lè rí sí dáadáa káyìn bàbá ńlá.
Káyìn bàbá.
Ah, ẹ bá ń kọ́ lọ́rùn mi o.
Ẹ̀rù jẹjẹ bàbá ńlá. Ẹ̀rù jẹjẹ bàbá ńlá.
Ẹ bá ń kọ́ ẹ bá ń kọ́ lọ́rùn mi sẹ́.
Ẹ̀rù jẹjẹ bàbá ńlá.
Ọba arúgbó ọjọ́ tá ń kẹ́ bí ọmọ òòjọ́.
Jẹjẹ bàbá ńlá.
Adáyé arẹ́ mi dàbí Ọlọ́run
Bàbá ńlá.
Àṣẹ ńlá ọba gbọ́n. Àṣẹ ńlá ọba. Ọba tí ò pé méjì Ọlọ́run àgbà.
Jẹjẹ bàbá ńlá.
Ìdọ̀bálẹ̀ mi pé gba Ọlọ́run ọ̀rọ̀.
Jẹjẹ bàbá ńlá.
Dákúndàbọ̀ Ọlákúnlé lókè lókè.
Ọpẹ́ mi o. Ìwọ ò ní lọ sẹ́yìn láyé.
Kúnlé lókè lókè o.
Ìwọ ò ní lọ sẹ́yìn láyé.
Kéfàṣ òkè lọ́rọ̀ rẹ̀ o.
Ìwọ ò ní lọ sẹ́yìn láyé.
Òkè lókè ló máa fọhùn lọ́jọ́ gbogbo nígbà gbogbo.
Ìwọ ò ní lọ sẹ́yìn láyé.
Ọkọ mo túra Yorùbá ṣe
Ìwọ ò ní lọ sẹ́yìn láyé.
Orí ló jẹ́ òní Lọ́lá Ọlọ́run àmì.
Ìwọ ò ní lọ sẹ́yìn láyé.
Irú ìrírí tí ó rí làwọn kan rí.
Fàṣàkì ṣùgbọ́n àánú tí orí gbà Mr.
Wọn kò rí.
Gbéra lè mi jẹ́.
Ari Gibson's production.